Dógbó, òkùnkùn ṣú, ayé dógbó, òkùnkùn ṣú.
Ìtọ̀nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Ìtọ̀nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Òkùnkùn ayé má ṣe borí ọkàn
Kó má ṣe borí ọkàn mi.
Ayé
Má ṣe borí ọkàn mi o.
Bàbá.
Òkùnkùn ṣú, òkùnkùn ṣú báyé yìí tá a wà yìí. Ayé òkùnkùn lámì gbé, Èdùmàrè kó mi yọ. Àyànmọ́ mi dọ̀wọ́ rẹ, bàbá. Ìtọ̀nà rẹ ni mò ń wá. Ìgbà mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Lọ́sàn-án gangan, ṣóun ní ìgbà náà. Ilẹ̀ ṣú lọ́jọ́ òní o. Ayé dógbó, ayé dógbó, ayé dógbó, Èdùmàrè fi ṣọ́ra ṣọ́ mi. Ìtọ́nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Ìtọ́nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Bàbá, wá, wá, wá o, bàbá.
Ayé má ṣe borí ọkàn
Ṣú, oṣù òkùnkùn ṣú báyé. Má jẹ́ kókùn ayé borí ọkàn mi. Bàbá.
Last cup of water.
Yes, who is it? Come in. Yes, what is it?
Oga, I get am for visitor. Yeah, I name na Kudi. I tell am say I come am for John.
Oh, okay. Daddy, èmi ni mo ní kí John send ẹlòmíì fún mi for house help.
Ṣé wàhálà yóò ti pọ̀ jù lórí housemaid tá a wá káàkiri?
Darling, you know I cannot take chances. After the last mistake tí Bọ́sẹ̀ ṣe, torí air freshener lórí shelf tó rò bóyá seasoning tó lọ gbọ́n sínú oúnjẹ fún mi. I cannot take such chances anymore. Nítorí ẹ̀ ni mo ṣe ní kí John send ẹlòmíì tó ní at least a minimum of OND or SSCE. At least ìyẹn máa wise enough láti run irú room báyìí.
All right. You can go to your work. Thank you. Ẹ jókòó, ẹ attend sí ẹ yá kémi.
No, ah, rárá, my dear, please. Mo fẹ́ kẹ́ bá mi fi ojú inú wo ẹni yìí. Ẹ̀yin náà lè máa ṣe interview yẹn fún. Please, darling.
Okay. Firstly, what's your name?
My name is Kudi Aderibigbe.
Kudi Aderibigbe.
Yes, sir.
Ọmọ ìlú wo ni ẹ́?
I'm from Ile-Ife in Osun State.
Ilé-Ifẹ̀, precisely.
Yes, sir.
Kí ni qualification?
I have OND in Hotel and Hospitality Management.
Really?
Yes.
With your kind of qualification, ó ṣe jẹ́ pé irú iṣẹ́ báyìí ló wá apply fún.
Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ mà. Láti bí 5 years báyìí ni mo ti parí ND mi. Àmọ́ mi ì rí owó padà fún HND. So ìgbà tí mo wá rí advert ní agency tó sọ pé ẹ̀ ń wá house manager, nǹkan tó gbé mi wá nìyẹn.
Are you aware of his salary?
Yes, they told me that the proposed salary is 30,000 naira.
Daddy. In that case, I'll call my doctor. You'll have to go for a routine check. I'm very particular about health issues. I don't want any form of infections in the house. Do you understand?
Yes.
So tó bá ti lọ, tó bá ti ní kò sí problem kankan, then you can start. Say tomorrow? Is that okay?
That's okay, ma.
That is her priority.
All right, sir. Thank you, sir.
Okay, you can go. All right, sir. All right, ma. Ẹ jẹ́ kí n béèrè ohun tẹ̀lé.
Oh, thank you.
Ẹrú mọ́lé. Ẹrú mọ́lé o. Ẹrú mọ́lé. Ọ̀nà ilé bàbá ẹ̀ ló jìn. Ẹrú mọ́lé sẹ́. Ẹrú mọ́lé o. Ọ̀nà ilé bàbá ẹ̀ ló jìn.
Ìgbà wo ló ti jí?
Láti 4:30, mo set alarm mi for 4 a.m.
Really? Ìyẹn mà dákẹ́. Ọmọ kan alákọ̀ọ́rí kan tí mo gbà tí mo ṣẹ̀ṣẹ̀ lé lọ láìpẹ́ yìí. Aago 8 nìyẹn máa ń jí lórí bẹ́ẹ̀. Ijó mi gan, èmi fúnra mi ni mo ṣẹ̀ṣẹ̀ máa lọ jí. Èmi ò rí bí tí house help ti ń jí láago 8 àárọ̀ yìí.
Ìyẹn ga o. Ẹ wo, èmi mọṣẹ́ mi níṣẹ́. Torí ẹ̀ ló dẹ̀ jẹ́ kí n tètè jí, kí n tidy everywhere kẹ́ tó jí. So ẹ̀yin lè máa tún stress ara yín.
That's really nice. But I hope pé kò ṣe gbogbo fẹ́ fi fa ojú mi mọ́ra. Wàá máa misbehave later.
Rárá, èéfín nìwà tó bá pẹ́ tó bá yá, ó máa fara hàn.
No, you're right. You can't pretend to me.
How are you? Good morning, my darling. How are you doing? Yeah. Ṣé kò sí problem?
Rárá, rárá, kò sí problem.
Oh, God.
Not at all.
Daddy, mi ì fẹ́ disturb yín ni mo fẹ́ béèrè bóyá ẹ fẹ́ tea or coffee.
I now prefer coffee. Ìyẹn máa wà okay. Àbí?
Sir, do you want it black, creamy, or with sugar?
Okay. Black coffee.
All right, sir. I'll be right back, sir.
All right.
Ẹ wọ́n jókòó. Màá lọ find out bóyá Lisa ti get dailies for the morning.
Okay.
Yes. Èmi náà busy. Well, tó bá continue ní light yìí, definitely I'll have to
Ọ̀nà ilé bàbá ẹ̀ ló jìn.
Ẹ jẹ́ kí n check the newspapers yìí.
All right, my brother.
I got wait a minute.
Yes, Why?
I don't even know. Wọ́n kàn fún mi ní several excuses ni. But that's not even the issue. Mo ní bóyá kẹ́ bá mi wá 5 million kí tiẹ̀ fi source fún wọn ọjà locally. Ṣé mo pé festive season ta wà yìí, aṣọ àwọn ọmọdé máa ń move gan. Mi ì dẹ̀ ní fẹ́ káwọn customers mi wá béèrè ọjà lọ́wọ́ mi kí n má sọ pé mi ò ní.
Fún bàbá mi láéláé, owó ló ń jẹ kò ń jẹ àgbàdo lọ́rọ̀ ẹ̀yin obìnrin. And you are in charge. Bóyá tó bá ti ń bọ̀ níbi tó ń lọ, kó branch service wọn. Àmọ́ bá ṣe máa ṣe bóyá kí n issue check fún ẹ ní bóyá kí n dẹ̀ bẹ́ẹ̀ wá by cash.
Okay.
I'll do something about it.
Yeah, thank you, brother.
You're welcome.
Ìjọ́ wo làwọn ọmọ mi máa dé? Ṣé bẹ́ẹ̀ ní week náà máa dé láti school?
Ọmọdé by weekend. Ọmọdé weekend.
Weekend ló tún dà.
Yeah.
Ọ̀.
Ah, ṣé tí Amis wọn nìyẹn ni?
Ṣé kò tó kí n miss wọn ní 3 months ago náà ti lọ sí school náà?
Ah, bàbá àbèjì. Ọ̀dọ̀ wọn máa dé weekend yìí. Ọmọ yín máa dé.
Ìwọ náà ti ń bá ọ̀rọ̀ ọmọ ẹ̀ ó máa ṣe pé torí inú ilé ìwọ̀n tó máa ní rival kan èmi àti wọn ni.
Kí ni mo fẹ́ máa ju owó àwọn ìbejì fún? Ah, ṣebí tó bá dé ìsìn ọmọ bẹ̀rẹ̀ sí ní gùn yín, ọmọ bẹ̀rẹ̀ sí ní lọ́mọ yín. Ẹ̀yin ayé tí wọ́n yàtọ̀, ayé tèmi yàtọ̀. I'm the special one, you know that.
That's true. That's true. You're welcome. All right, no problem.
Okay.
Okay, no problem. Okay. Let's go.
Bí tó ti máa mọ̀ pé ó ń tọrọ aṣọ ni, cause aṣọ tí Fadé rẹ̀ wọ̀ lọ́jọ́ yẹn, òun náà ló post yìí.
Ó ṣọ̀pọ̀ orange colour iná ni.
Àlọ́ àníwèrè èèyàn tó tọrọ aṣọ. Ó tó bá ń change nígbà mi, àfi bí ẹ̀gà tó máa ṣe kélébélébé.
Ìwọ náà kí ló máa ń wá kiri lórí Instagram?
Kí ni mi ò ní wá kiri? Yóò ní láti máa mọ update àwọn people yìí. Tó dà tó wá fẹ́ ọjọ́ tó máa bú wọn, àmọ́ ọ̀rọ̀ tó máa sọ tó máa gbá wọn lórí tó máa ń dáṣọ.
Yìí, túwé lè túwé.
Ṣetán ṣetán. Ṣe kó post, ṣe pé kí ni post aṣọ yìí? Ó tún ti post ẹ̀. Wọ́n fi follow up. Mú ọjọ́ tí wọ́n máa mú gẹ́ẹ̀ tí máa bú. Ìgbà míì kan tó máa kọjá lẹ́gbẹ̀ẹ́ èèyàn ní class, ọ̀rọ̀ kò rò fún ìwájọ ni, kò kàn ní anybody. Àwa flash fún fóònù tẹ́ pé boyfriend ẹ̀ ló fún.
Ẹ tí ò bá kọ́kọ́ kẹ́ ọ, ìwọ náà ò lè kọ́kọ́ kí ni.
A máa ṣe kí mo járò máa ṣe kí o fọ́ nìṣà.
Ó bó báwo ló ṣe mọ gbogbo kinní yìí? Ìwọ gan-an ó current ju CNN lọ.
Tó bá fẹ́ mọ a lot about people, wá study wọn dáadáa. Girl yẹn, bó ṣe máa ṣe ní class, wọn máa notice wọn pé òun sì lọ́dọ̀ wa. Fún kíní tó ń lò ju kíní iPhone tó ń lò, ó ti bó ń bí báyìí, ó bó. Wèrè London use ló ń lò, ó ní follow come ní pé ó ní follow come charger náà fún, follow come charger tó ti bó. Kò charge gan àwa la fún ní head. Kéèyàn má ní, kó má níwà kó tún ní ìgbéraga.
Kẹ́hìndé, Kẹ́hìndé. Ẹ bọ̀ kí ni ìwọ náà máa ń wá kiri?
Ó mú ṣe
Gbogbo nǹkan ló ń ṣojú ẹ̀.
mo lè máa fi pay attention sí yàn. Tó rà ọjọ́ tó máa bú wọn, máa wá nǹkan tó máa fi bú wọn lára wọn. Tó bá ti mọ nǹkan tó máa fi bú wọn, ọ̀rọ̀ máa dùn lẹ́nu ẹ̀. Jẹ́ kìíní.
Hey! Gbogbo ilé tí wọ́n ń jẹ yìí kò tiẹ̀ bẹ́ mi lára mu, ebi ń pa mí.
Ibi tí máa jẹ fruit tó máa jẹ́ kára ẹ̀ dùn wá.
Mi ò jẹ, mi ò jẹ, mi ò jẹ. Àǹtí Kúdí. Àǹtí Kúdí.
Eat the food. Òun jẹ fruit.
Mi ò jẹ jọ.
Ó máa yẹ kó.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo ayé burúkú yìí nà? Ẹ wọ́n ń wo eré kí ló wọ́n kọ́ náà ẹ láì jẹ́ Halloween kí lè kó sójú yìí láì àti sáǹsì ètò. Ẹ kọ́ lè kó pọ́sítà sí. Kí ni òwò mi kò tó sàn?
What are you saying? Ṣé bí mask ni? Ṣé bí wọ́n tọ́jú skin wọn ni?
Máàkì wo?
What's wrong with you?
Máàkì wèrè wo? Ó wọ̀ náà.
What is going on here? Kí ló tún pariwo nílé?
Mọ́mí ẹ̀wọ̀ ẹ̀rọ gbọ́kọ̀ tuntun tó dàbí eégún. Kí ni? Àwọn onílé gan à ń lo Halloween à ń ṣe gbọ́n àwọn nọ́ọ̀sì yẹn.
Hello. Kúdí, ìwọ náà, tó o bá ti ṣetán nínú bathroom kó tó jáde, má jẹ́ káwọn àbúrò ẹ̀ máa fi ẹ ṣe yẹ̀yẹ́ náà. Eh? Go back, finish in the bathroom, then you can come out. But I like the face mask. Tí n bá ṣe tán, wàá bẹ̀rẹ̀ mi tó.
Good for the skin. Oh, mọ
Sàn ṣé wọn pé original jẹ́ original ló lò eléyìí tó liquid tó liquid.
Ah! Kẹ́hìndé!
Ilé wa láwa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
No! Àti kékeré mo ti máa ń wọ̀nẹ̀. Let me tell you something, tó bá lọ ṣe kíní yìí ta, tó bá lọ wá nǹkan míì fún ẹ, mi ò ní báyìí dá sí o.
Wọ́n gbọ́n fẹ́ wọ ẹ̀wọ̀ ẹ̀yin lè kó sọ̀rọ̀ yìí láti ilẹ̀ mi mú mi láti relationship tẹ̀ create láàárín wa. Sọ́ọ̀sì ẹ̀ ní pé àwọn àbúrò ẹ̀ káwọn àbúrò ẹ̀ máa ń bàjẹ́. Ṣàbúrò ni wọ́n ṣẹ́gun wa ni wa ṣàmọ̀ wọ́n rí ni ṣe bí àgbà wọn ṣiṣẹ́ ni ṣé wà nà.
wọ́n ṣe family wa àǹtí tó ń lọ yẹn, wọn ò tó lẹ́gbọ̀n ẹ̀, wọn ò tó lẹ́gbọ̀n ẹ̀. What are you saying?
Ẹ̀gbọ́n ta ni? Ìyá ẹgbẹ́ mọ ọmọ tó bí nà.
Àtò ẹ̀ ti wo ọmọ rẹ bí yán, bá mi lókè ó ní tó máa bá mi ṣe.
Imagine.
Èmi lọmọ bí àmàlà. Ìṣẹ́bí torí dájú tí ò sí ilé, ìṣẹ́bí torí dájú tí ò sí ilé, ó fẹ́ lọ máa lọ.
Jọ kúrò jàre. Ẹ ní yìí lọ, gbogbo ọ̀kan náà táwọn lórí fóònù, gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀.
Ó ṣí dànù mi kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ kókó sí náà.
Ọmọ yẹn lè máa bọ̀ ń bí.
Kí yàtọ̀ láàárín wọ̀tá àtẹ̀yìntà ń sọ? Kí yàtọ̀ láàárín wọ̀? Ṣé ìṣe aṣọ mi kọ́ ni wọ́n náà máa wọ̀?
Mọ́mí, ẹ̀ má
Máa pẹ́ bọ́ sí.
pé wọ́n, ó jẹ̀bi.
Mo kàn ló ń jẹ. Ọmọ ẹ̀kọ́ gbé ní àwọn olùkọ́ lọ kẹjọ lọ máa pọn Halloween oṣù tẹ̀ bá kiri. Ẹ wọ, ẹ má pẹ́ kí ní àwọn olùkọ́
Kí ló máa ń ṣọmọ Kẹ́ni yìí náà? Ṣé òun nìkan ló wà nínú ilé yìí ni? Ó dẹ̀ máa máa pariwo mọ́ mi, á máa bá mi sọ̀rọ̀ anyhow. Á máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí mi. Láì ṣe pé mo jẹ́ gbẹ̀. Tí ẹ bá ṣe nǹkan tó dé tó ní kán wá mú un. Irú ọmọ kékeré yìí, ọmọ tí ò tí ì já lẹ́nu ọmú, kó máa bá mi sọ̀rọ̀ anyhow. Ìwọ lọ́wọ́n bá má kọ́ díẹ̀ mọ́ ṣe sí mi. Àbí irú ayé wo mo wá wá báyìí? Mo wá dọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ kéékèèké. Ó ga o. Pé ìsara gbígbẹ òṣì. Anyway, aláti ṣe mi, á máa ti ṣe ààrẹ.
Etí fẹ́ béèrè lọ́wọ́ yín. How many acres ní ilẹ̀ tiyín gangan tó jẹ́ tiyín?
Bàbá olóyè, tí a bá ń sọ̀rọ̀ ilẹ̀ family wa, ilẹ̀ tó pọ̀ ni o, kò ń ṣe éka rárá. At least àìní tó bí 100 hectares.
100 hectares.
Bẹ́ẹ̀ni.
But ṣe bí ti gbèrú family nìyẹn. Àní tó jẹ́ ti dègì tiyín, ṣé mo pé mi àti yín là ń sọ̀rọ̀? Ọ̀rẹ́ ti dègì yín, àbí kí n yá ṣe pé máa ta gbogbo ilẹ̀ family? Ti dègì tiyín tẹ ní wọ́n ti pín kàn yín, ìyẹn ni mo béèrè.
Wọ́n ti pín ilẹ̀ èyí tó kan ìdí wa gangan. Let's say nǹkan bíi 250 acres ní sà.
250 acres.
Ẹ káàárọ̀ sir.
Oh, how are you doing?
I'm fine, sir. Oúnjẹ yín ni, sir.
Máa gbé lọ sókè, máa gbé lọ sókè. Thank you. Now, 250 acres ní ti dígí tiyín.
Tó kàn wá gangan.
Tí lọ́ọ̀yà mi bá ready láti ṣe meeting pẹ̀lú ìdígí yín, ọmọ àrí everybody bá sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wọn náà wà ní?
Gbogbo pátá ló wà ní. Èmi gangan ni secretary family. Olórí ẹbí gan wà ní. Àti àwọn
Kò sí problem.
Gbogbo àwọn necessary document.
You know what? Ẹ kàn pè mí around this time tomorrow. So màá ti bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, àmọ́ bàtà fẹ́ wá ṣe meeting pẹ̀lú.
So àwa náà lè invite Sophia wa.
All right, sir. Bye bye, sir.
Okay o.
Have a nice day.
All right.
Ọjọ́ tẹ bá máa wá gan, a lè fi àǹfààní rí invite Sophia wa. So a lè mú kó àwọn necessary documents.
No problem. Kò sí wàhálà. Ẹ ṣé mo dúpẹ́. All right. Thank you so much. All right. Mama, I expect call you.
Okay, sir.
Fọwọ́ bọ ẹnu tó sọ. Fọwọ́ bẹnu, fọwọ́ bẹnu.
Lọ́sọ̀, wọ́n ní ọ́fíìsì. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Just calm down, kí ló ṣẹlẹ̀? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ó gbàgbé fóònù wọn ní kí n fún ẹ. Ẹ ṣé. Come. Are you okay?
For you. You know I love her for you, baby. Kudi, Kudi, where you dey go now? Kudi, wetin I dey worry am for this guy? Kudi, you know I love her for you, baby. Why I dey talking like this, wallahi? Kudi.
So chairman lówó tó yìí. Kò ń ṣe pé chairman lówó nìkan, bóyá lówó tó náà lọ ṣe lẹ́yìn ojú àánú. He's a very nice man. Èmi ò mọ̀ pé lówó tó lè yí o. Èèyàn á ní adúrú building wa sọ pé kò lówó, kò máa ń ṣèkó yìí nìkan, bọ́yẹ ní bí bọ́yẹ ní l'Àbújá. Àti pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó ń ṣe yìí, ṣe bó lẹ́ǹdì. You can talk to him. I am very sure chairman will employ you.
Oh, sure.
He will employ you. Àdúrà mi ti di pé tó bá tẹ̀ máa employ ẹ, kó má gbé ẹ dúró tó ṣe, kó gbé ẹ lọ sí Àbújá. Yeah, èmi àti Kúdí sọ̀rọ̀ ni.
Please, I'm coming. I want to use the ladies.
All right then, má gbàgbé ọ̀rọ̀ wa, ṣègbésẹ̀ lórí ẹ̀ and you will be happy. I'm so sure. Mi ìmọ̀ wáyé tí ń sèǹdì ní sọ fún mi pé chairman.
Màá sáré lọ ṣe CV mi. Mo ṣe ọ̀rẹ́ mi.
Take care. Kí ló ṣẹlẹ̀? Tó bá ti ní ìdílé náà ló máa ń pè é.
Oh my God.
Daddy, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín.
Ah, kí mo tún yàtọ̀ sí gbogbo ìta tí ń sọ látàárọ̀?
Ẹ wo daddy mi,
Okay, say it.
I think it's time to get my own car. Because mi ò ní máa share same ride pẹ̀lú Taiwo. Department tiẹ̀ ó jìnnà sí ti tọ̀dọ̀ tèmi. Moreover, we don't share same friends.
Jọ nítorí Ọlọ́run, a ṣe máa share the same kind of friends. Èmi ò bá wọn rí fura fún.
Ṣé ń gbọ́? Ló bá tán.
Yeah, you should know that.
Ló bá tán.
Èmi ò lè bá wọn rí fura fún. So I'm not even ready to share the same car with you anymore. Ẹ máa wọ̀rọ̀.
Taiwo. Ah.
Ẹ̀yin méjèèjì ń yọ̀ ni. Ẹ ń yọ̀ ni. Nítorí pé mi ò dá yín lẹ́bi. Ká lọ́ọ̀ ra mọ́tò kan fún yín ni. Tẹ́ ẹ rọra ń gán ọ̀kadà lọ sí campus. Bí àwọn mate yín ṣe ń gan. We won't be having this discussion.
Kódà.
Well.
Tó bá sọ̀rọ̀ mẹ́rin.
Anyway, issue tó yẹ ká mójútó kọ́ nìyí tí wọ́n sọ. Sórí tó yẹ ká mójútó ni wípé àwọn ọ̀rẹ́ tí àwọn méjèèjì ń bá rìn. Òun ń sọ nísìnyí pé èkejì wọn rí fura ló ń bá rìn.
Òun ló
Okay.
Wọ́n máa bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ máa address yẹn láàárín Táyé Kẹ́hìndé later. But point kan ni mo kàn rí dìmú nínú ohun tí wọ́n sọ wípé department àwọn yàtọ̀. So ibi tí wọ́n jọ ń gbé ní school ó jìnnà síra wọn.
Bàbá àbèjì.
No, and that is the more reason ni mo ṣe ń láti listen sí wọn kí n dẹ̀ ra ká ọ̀tọ̀ọ̀tọ̀ fún wọn. Jẹ́ káwọn ọmọdé yẹn enjoy ara wọn.
Bàbá àbèjì. Ẹ̀yin lè ń bá wọn jẹ́. Ẹ̀yin lè ń bá àwọn ọmọ yìí jẹ́.
Ah, wait, fi wọ́n lẹ̀, fi wọ́n sílẹ̀.
Kí ni?
All right. Irú car wo ni wọ́n need? Irú car wo ni wọ́n náà need?
Let me go first. Daddy, èmi fẹ́ any kind of jeep. Tó bá ṣáà ti fine, I don't care. Tó bá ti fine, jeep. That's what I want, sir.
Daddy, èmi máa prefer Toyota Benz and gbọ́rọ̀ tó sọ. You're so old-fashioned and archaic. O fẹ́ dá o lórúkọ orúkọ gidi, àwọn orúkọ bíi Crosstour, orúkọ bíi Benz, àwọn trending cars. Just get me Jeep, Jeep
Ṣé ẹ̀ ń gbọ́ ṣẹ́?
Okay, èyí tó fẹ́
kò mú anything.
Èmi mo wà old
Mo
èyí tó
fashion, ṣé ẹ̀ ń
bá wọn
move ló fẹ́,
gbọ́?
àwọn rí
Ṣé ẹ̀ ń gbọ́ sí ti bá sọ̀rọ̀ sí?
èyí tó fẹ́ ló bẹ̀rẹ̀.
Ẹ wo, má pè mí lẹ́nu.
Nǹkan tó wù ẹ́ ò wù èmi. How was your business?
Ah, ah, ah.
Ah! Ṣé ní tẹ́ dálẹ̀?
Taiwo, Taiwo.
Daddy.
Ẹ listen, listen. Mi ò ní like kẹ́yìn méjèèjì máa disagree pẹ̀lú ra yín all the time. Ọmọ ìyá kan náà ni mọ́sọ̀ ìbejì ní why this?
Mo máa ń
Tẹ bá wá jára àtàkùn lẹ fẹ́ ṣe.
Gbẹgbẹgbẹgbẹnu ẹ̀ dáhùn, gbẹnu ẹ̀ sọ̀hún bẹ̀rẹ̀.
Ẹnu ẹlẹ́nu gé.
Ó ti tó wọ̀ náà. Ẹ wo, ẹ má pè mí lẹ́mi o. Tẹ́ ẹ bá sílé àmà wà ní tẹ́ bá dé wàhálà mi.
Fi wọ́n sílẹ̀, ìgbà ara la gbóra, ẹ̀yìn kan ò gbó Ṣàngó lẹ́rùn torí wọn la ṣe ń ṣiṣẹ́.
Ẹ̀yin bàbá jẹ́.
Leave them alone. But mi ò ní fẹ́ kẹ́ bára yín jà mọ́.
ẹ wo yẹn wò mí.
Ìwọ.
Báwo ló ń wò? Ó ń wò mí rà.
Kó lè kékeré kó lè jẹ́ sọ.
It's okay, it's Ìwọ máa wò tó ń bá ti wò ẹ́.
Yóò wọ́n ló
Máa wò, no, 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 don't look at her.
Tẹ́ ẹ bá ti wà ní báyìí.
Cover your face. Don't look at her. Máa wò. Ṣe lọ́wọ́ ẹ̀gbọ́n.
Ọlá yín lọmọ ẹ̀ ń jẹ, máa nà ọ́.
Ṣé mi lọmọ yìí? Ṣé mi lọmọ yìí?
Ó ṣe wàá nà ẹkẹ má nọra ẹ ṣe
Ee, a ṣe nǹkan o, Ọlọ́run ṣàánú wa. Tẹ́ ẹ bá sílé àmà wa yìí, tẹ́ bá ti dé wàhálà mi.
Ẹ̀yin mọ́tò lè máa.
Òkùnkùn ṣú, ayédògbò. Òkùnkùn ṣú.
Ìtànná tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Ìtànná tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o.
Òkùnkùn ayé má ṣe borí ọkàn mi. Má ṣe borí ọkàn mi. Òkùnkùn ayé má ṣe borí ọkàn mi o. Bàbá. Òkùnkùn ṣú, òkùnkùn ṣú báyé yìí tá a wà yìí.
Oh, how are you?
Ẹ káàbọ̀.
Kẹ́yẹ.
Mo ti ń dúró dè yín látàárọ̀, sir.
For what?
Yeah, but mo need authorization ní kí n tó lọ carry out assignment.
Oh my God. Kẹ́yẹ, for what? And that is why you are waiting here for me?
Mo
Shut up, my friend. Kí ló ń dúró dè mí fún?
Mo need authorization.
Shut up! Kẹ́yẹ. Kí ló dé tó lè máa lọ nígbà tó rí pé mo ti late, tó dẹ̀ mọ̀ ta fẹ́ ṣe, tó mọ bó ṣe important sí? Why waiting?
It's just because of the complexity of the assignment. Torí mo ṣe need authorization.
Oh my God, oh my God, oh my God! Kí ni tí ó wà nínú òròmọdìyẹ tí àwòdì òkè ò mọ̀? Kí ni tó ń dúró dè mí fún? Kí ni o fẹ́ mọ̀ nípa mi? Ṣé o ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá mi ṣiṣẹ́ ni? Àbí mo hide anything fún ẹ? Okay, suppose tí mi ò bá sí nílé, o ò lè take care gbogbo businesses mi. Kí ló kù ń bẹ̀? Kí ni tó fẹ́ mọ̀ nípa mi tó mọ̀? Kí ni tó fẹ́ ṣe tí mi ò ní o ṣe? Àbí kí ni tí mò ń ṣe tí mo hide fún ẹ rí? So kí ló dé tó wá ń dúró dè mí? Tó ti yẹ kó lọ. Ṣé mo fi nǹkan kan hide fún ẹ rí ni?
Thank you, sir.
Sir, oúnjẹ yín nìyí, sir.
Ẹ máa gbé bọ̀ lọ́fíìsì mi.
Yes.
Ẹ káàbọ̀, sir.
How are you? Kí ló ń ṣe ní
Mo fẹ́ clean, mo ti clean, mo máa clean.
Ó tí clean níbí láàárọ̀ yìí.
Mo ti clean bọ̀, mo tún wò pé kí n tún tún clean kó lè neat ní, sir. Ṣé ti dé ní, sir?
No, mi ò tí ì dé, mo kàn fly wá síbí ni. Nígbà tó rí mi dúró tó tún béèrè pé ṣé mo ti dé. Irú question wo ni? Kò sí ohun tó ṣe bí náà.
Mo ní kí n padà tún clean kó lè mọ́
Padà lọ sáyé.
Welcome, sir.
Hello, Kẹ́yẹ. How are you?
You complain too much. I consider that like Atamako now.
Okay.
Kudi! Kudi!
Have you eaten?
No, ma'am.
Why?
I'm actually fasting.
Kò sí lọ́wọ́ yìí. Jọ kí ló ń pa ẹlẹ́rìn sí? Ẹ́? My dear, you're fasting.
Yes.
So time will my break?
I'm at 6.
Okay, no problem. Kò rántí mi nínú àdúrà o.
Remember me as well.
Yes, sir. Enjoy your meal.
Okay, and it's nice by the way. Thank you.
All right, thank you.
Ọmọ yìí má kò má ṣe ọkọ mi léṣe.
Ẹ jẹ́ ìṣòro. Ọmọ Kúdí yẹn ni mò ń wò lọ́kọ̀ ṣe ń wọlé. Máa ní strange feelings fún
Pé kí ló ṣẹlẹ̀ gan-an?
Mi gan understand, but bó ṣe rí ni mo sọ.
Ah, bàbá àbèjì, ṣé tún máa bẹ̀rẹ̀? Gbogbo èèyàn lẹ́yìn máa ń suspect. Ṣé tún fẹ́ máa suspect eléyìí náà báyìí?
Kì í ṣe daddy nìkan o. Ẹ wo, èmi gan máa ní strange feelings fún àǹtí yìí o.
Oh,
Because why? How come? She knows everything. Kò sí nǹkan tẹ́ máa bí wọ́n tó nínú and she's even educated. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé èèyàn normally máa fẹ́ fura.
Shut up! Do you know you're very silly?
Why?
Good. Èmi fúnra mi ni mo request pé kí John send educated house help sí mi. Ṣé èyí tá a gbà lọ́jọ́ kìíní àná tó mú air freshener tó wà lórí shelf tó gbọ́n sínú ọbẹ̀ tó rò bóyá seasoning ni? Ṣé ìyẹn lọmọ ọ̀dọ̀? Mo ò bá ti jẹ́ kó ṣe oúnjẹ yẹn kó sàbẹ̀ fún yín kẹ́ jẹ́ kó poison ni. Bóyá gbà yẹn lójú ò bá já.
Àmì o, and besides, mommy, ẹ ti ẹ̀ ní point ní nǹkan tẹ́ sọ yẹn. Kí ni big deal tó wà ń bẹ́ẹ̀ pé kí house help wà educated? Ah, like ayé ti lajú ju gbogbo nǹkan tó ń sọ yìí. Why tó fi jẹ́ pé tó bá ronú báyìí negativity ló kún gbogbo orí ẹ̀? Why?
Ṣé Èmi náà bá sọ̀rọ̀ tó ń tẹ́wọ́, kí ni big deal, kí ni big deal?
I don't understand you.
Èmi ni mo ń ronú negativity tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń ṣọwọ́ sórí bí eléyìí fún mi. Ṣé ẹ rí sìn?
We are on the table, girls. We are on the table.
Ti fọ́ọ̀kì bọ̀.
Ẹ níṣojú dádì ẹ, o máa ti fọ́ọ̀kì bọ̀ kejì ẹ lójú. Are you okay?
Èmi gan domi sí ẹ lójú, mi ò rán ẹ o.
Ó ti tó!
Everybody ẹ máa jẹun ní ṣé tó bọ̀?
Ah! Mi mọ tí mo rà ń gbà yín méjèèjì o, mi mọ tí mo rà ń gbà yín o.
It's okay.
Mummy, ó bá.
Ó ti tó! It's okay! Ó gbẹ́ mi. Shut up! On the table?
Èmi mo kú lọ́rọ̀ lọ. Ó lè tán.
It is okay!
Káàsán, báwo ni?
Ah, kí ló dé tó fi pẹ́? Chairman ti ń dúró díẹ̀ látàárọ̀.
Oúnjẹ chairman náà ni mo gbé wá.
Má gbé lọ sókè, ó mọ̀ ṣe pé time lunch mo ti almost pass. Má gbé lọ sókè.
Aunty Kẹ́hìndé, ṣé mo lè rí yín?
Àjọ dúró dúró, kí ló fẹ́ rí fún náà? O pẹ́ dé, o tún ṣe sọ pé o fẹ́ réyàn. Kí ló fẹ́ rí fún?
Jọ̀ọ́ má bínú, ṣé ọmọ ọ̀dọ̀ ló fẹ́ máa dá lọ? Ẹ́ jẹ́ ká lọ. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Jẹ́ ká lọ, wàá máa rí ẹ later.
Ṣùgbọ́n mo ń lọ fún lunch àti pẹ́ already.
Kudi, make I tell you for you. Before I come on for Lagos, well, me, I don't go for school for Borno. I go for school well, well. That's why Oga, I call him for me. I say make a work for him. So anything where I won't answer for me, make I answer, wallahi, I go answer am for you.
Thank you. So, how long have you been working with Chief?
Long ago. Kai. Oga, I long, wallahi, me I short.
I understand. Okay. What I mean is, how long, ìgbà wo ló ti ń bọ̀gá ṣiṣẹ́, as in tó ti ń ṣiṣẹ́ nínú ilé yìí tó ti dé bí?
So now that one I dey talk am.
Yeah.
Hey, ah. Wallahi, I don dey work am for Oga, I don tey. I don tey well well. Why I don dey work am for Oga?
So, ìyẹn mean pé you know so much about Oga.
This one wey I dey talk am for me, wallahi. I don dey work am with Oga, I don tey, wallahi. And Oga, I be nice person.
Okay.
Hi.
Musa, you know say you be my friend.
Yeah.
Do you notice anything funny about Oga?
I funny ko?
No. Do you notice anything suspicious about him?
Which one I dey ask am for suspicious? Abi I don't know wetin I dey talk am.
Musa, ṣé ọ̀gá máa ń jáde tó ń tètè dé àbí nǹkan tó ṣé o fi ọ̀gá ṣe nǹkan burúkú?
Wallahi, Oga e too nice am well well. If Oga I comot, wallahi, Oga I dey come am highly. At times, Oga I dey come am late. So Oga, wallahi, Oga na better person, wallahi.
Okay. Thank you. That will be all for now.
Wait, wait, Kudi, the one wey I wan talk, the second one, where e dey? Kudi! Kudi, why you dey talk about
Ló máa pé o. Ìwà ìkà èésù wọn. Rere ló máa pé o. Ìwà ìkà èésù wọn. Àwẹ̀ṣe. Ṣé ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Rere ló máa pé o. Ìwà ìkà èésù wọn. Àwẹ̀ṣe rere. Ẹni táyé bá yẹ lónìí, kó má ṣe bí Elédùmarè. Ẹni táyé bá yẹ lónìí o, kó má ṣe bí Elédùmarè. Torí bá ti dúró nínú fọ́tò la máa.
Okay, well done. This water, wallahi, this one I too. This kind of water for Borno, I sue them by this one, wallahi. Who I dey call it for me? Who is this one? Oh. Yarinya. Wallahi, wallahi, I dey for Lagos, wallahi, I dey enjoy them for Lagos. Wallahi, if I tell them wetin I dey chop am, I dey chop am for burger, wallahi. Come. Guy, you know, that time wey I dey chop am for kunu for Borno, this time, wallahi, this one I don fresh am for you. Anywhere where I dey pass am for Lagos, wallahi, they dey call am for big one, big one. Everybody, I dey greet am for me. Okay? Huh? Eh? What? If I see am for me now, wallahi, this one I don turn am for big boy. Yarinya, wallahi, if I come am for Borno, wallahi, the thing wey I go buy am for you, wallahi, hey, kai, wallahi, I know ShopRite. Kai, I don't know ShopRite. ShopRite, I dey for Lagos, wallahi, I plenty well well, wallahi. Okay, I send am for message, wallahi. If I finish am, I go kill am for you. Oh, yo, wow, yo, wow. Bye.
Rere ló máa pé o. Ìwà ìkà èésù wọn. Rere ló máa pé o. Ìwà ìkà èésù wọn. Àwẹ̀ṣe. Ṣé ohun tá a Fòníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Ohun tá a fòní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là.
Yeah, mo máa like ẹ tètè dé lọ́la. Ṣé mo pé proposal ta fẹ́ submit fún AB Construct ọ̀la la máa drop ẹ̀.
Rere ló máa pé o.
Okay.
Ẹ̀yin dẹ̀ lẹ máa lọ sọ́fíìsì wọn. So mo máa like ẹ tètè dé.
Okay.
Ṣó yẹ yín?
Kẹ́yọ̀ ṣe wá serious kò ní drop wa ni.
Eh, because mo ní one or two assignments mo ní láti lọ carry out. Mi tí ì lọ lé straight up.
Jẹ́ ká lọ, á máa di gbogbo ìgbà, má worry.
Ẹ̀yin náà ẹ lọ ẹ
So take care.
All right.
pé taxi ẹ all right there.
Drive safe o.
Ẹ tètè dé lọ́la ẹ jọ̀ọ́ o.
Tó bá dọ̀là, ó máa finish document.
Excuse me. Kí lẹ fẹ́ láti bọ̀ nìyẹn? How may I help you?
Kẹ́yẹ,
From where, please?
don't be afraid. We are from the state CID.
State CID.
Yes.
And what's all this?
Gbogbo nǹkan tí wà àti Chief Adéwálé ń ṣe, gbogbo ẹ̀ la mọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe pa Mr.
Excuse me?
Juwon.
Excuse me?
Will you keep short and listen to me? Gbogbo bẹ́ẹ̀ ṣe pa Mr. Juwon, tẹ betray ẹ̀, àti gbogbo àwọn tí ẹ̀ ń betray pátápátá, gbogbo right tó yẹ kí Mr. Juwon kó gbà, gbogbo bẹ́ẹ̀ ṣe kó mọ́ ti tọ̀dọ̀ ti tiyín, gbogbo ẹ̀ pátápátá la ti mọ̀.
Wọ́n dẹ̀ sọ pé ìwọ ló ń ti àwọn sí gbogbo ẹ̀ pátápátá.
What?
Exactly. But on one thing, tí o bá ti ṣetán láti cooperate pẹ̀lú wa, I mean, tó bá ti lè wá bear witness pé gbogbo nǹkan tí Mr. Adéwálé ṣe yìí, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. No problem, but tí o ò bá ti lè ṣe é, á jẹ́ pé ìwọ gangan la máa mú. Torí Chief Adéwálé ti jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan táwọn ń ṣe yẹn, wọ́n ní ìwọ ló ń ti àwọn sí.
Yes.
But that is not possible. There's no way teacher mama fi sọ lóhùn kan mẹ́yìn. That is so, so, so not possible.
Well, that is Chief Adéwálé for you. So are you ready now or not?
Sherry.
Ẹ wò, ẹni pẹ́jọ́ ni mo ti ń rò látàárọ̀, ó ti rẹ̀ mí. Ṣé rí, èmi ò fẹ́ wàhálà àwọn ọmọ onílẹ̀. Ohun tí mo nídìí ni deed yẹn àti survey tí ẹ̀yin bá ti fi yẹn wọ̀nyí. So àá mọ next step. Bóyá ká wá pé àwọn family jọ, ká jọ mọ gbogbo àwọn tí wọ́n entitled sílẹ̀ yẹn, á dẹ̀ sanwó fún wọn. Bọ̀ bí kì í ṣe pé wàhálà tàbátà lè ní sìn, àwọn kan á tún dé, wọ́n á tún ní ẹbí yẹn ò entitled sí. Àwọn tó wá yàn lẹ́nu ń bẹ̀, tó bá tún dọ̀tún la àwọn ẹlòmíì á wá ìjọ la fẹ́ ṣe.
Kí ni ẹ̀rù lóye? Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Ó yé mi. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ? Ó yé mi.
Sorry o, mo rí ẹ̀yin agbófinró àtàwọn èèyàn kọ̀ọ̀kan. Ìrànlọ́wọ́ wo la lè ṣe fúnra wa?
Chief Adéwálé nìyẹn. Chief Adéwálé, you are under arrest.
Arrest bíi ti báwo? Àǹtí Kúdí, kí lẹ̀ ń ṣe pẹ̀lú ọlọ́pàá nulẹ̀ wa? Ẹ wá kí ni gbogbo nonsense yẹn? Ṣé ẹ wà okay ṣá?
Will you keep quiet? Ah.
Ṣẹ́rí, gbogbo evidence, gbogbo documents, transaction ẹ̀yin àtọkọ mi, gbogbo ẹ̀ pátápátá òun ni mo ti ní.
Mo bọ̀, ẹ Kẹ́yẹ, kí ni o tẹ̀lé wọn wá fún?
Chief, mo sọ fún yín pé gbogbo nǹkan tá à ń ṣe, mo sọ fún yín pé ó máa padà backfire, and here we are.
Kí ló sọ?
Wọ́n yẹ pọ̀.
Wàhálà tí ń wọ̀. Tí mo bá tó sílẹ̀ wà ní pé ẹ lè sí lẹ́lẹ́ mi, ẹ kì í kọ̀ tó wà ní pẹ̀ sáà mi. Anyways.
Ṣé bẹ́ẹ̀ ni mo tóbi tó ni? What's the meaning of that?
Jọ nígbà tí mo mú ẹkún lè yín báyìí lọ ṣeré gbé gìtá yín báyìí lọ rí owó oúnjẹ mi jẹ tó ń sọ gbòòrò lókun. Ẹ nà.
Ẹ̀yin wọ́n náà ló bọ́ mi pa náà.
Ẹ necessary. Ọ̀nà ṣùgbọ́n pé gẹ́gẹ́ bí. Ó sọ.
Ìtànà tó ń tàn
No expect wọn.
Tó wọlé lórí gate.
This is a surprise. Come in.
Wait, coming?
Hey,
No.
I'm good. How are you?
Ah, good.
Surprise.
Super great.
Yeah.
Mm-hmm.
Love birds. I go love oh.
How you doing?
I'm good. How's work?
So, this is the surprise visit.
Oh, yeah.
Your husband asked me to come.
Baby, what?
He didn't tell you?
He did not.
Yeah. I see, the reason is just I actually want to do surprise. So, let's keep it at that. When you're done, you celebrate what you have to celebrate, what to do, I'll let you know.
Mo pé mi láì kó máa surprise mi bẹ́ẹ̀ yẹn o. Bóyá surprise.
Anyway, surprise, so jẹ́ kó wà bẹ́ẹ̀. Tá a bá ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, I'll let you know.
Lawyer, trust me, you will like the surprise.
Well, tell me now.
Not yet.
Then it ruins the whole problem.
Mm-mm. If I tell you, then I ruin the whole surprise. But trust me, you will love it.
Okay, what can I have for you?
Anything soft to
Sáyé mi.
Máì tí wá o.
Ìtànà tó ń tàn wá.
So,
Hey, notice me ní ọ̀dọ̀ honorable ibi tí ń bọ̀.
Sorry, má bínú tí
It's okay, it's fine. My name is Kayode.
Jùmọ̀ lórúkọ mi.
Oh, Mr. Joel. Nice meeting you.
Same.
Nice meeting you. Actually, lẹ́yìn àti honorable ṣe ń discuss lẹ́kọ̀ọ́ ṣe pé mo wà ní ọ́fíìsì wọn. So one or two things nípa nǹkan tí ń sọ ó ta sí mi létí. So and I thought about it, I'm like, ah, I might probably be a help to you, ṣé mo? Yeah. Mo gbọ́ nípa owó contract tẹ̀lé.
Contract, actually, ṣe contract what in fact káwọn kò mo ti win ẹ̀ ni mi ní owó láti execute ẹ̀.
Ẹ wò, ṣe rí, mo understand yín. Ṣé rí, àwọn èèyàn wa wọn kì í fẹ́ help èèyàn. As a matter of fact, wáyé pé bóyá ẹ sọ pé ẹ fẹ́ ṣe tòkú ni o, ẹ fẹ́ ṣe party ni o, ẹ fẹ́ mú àǹkárá ni o, ẹ̀hẹ́n, gbogbo yẹn wọ́n máa wà forthcoming. But tó bá ti di pé bóyá èèyàn need owó fún serious life issues, wọn kì í really help. Àwọn dẹ̀ wò pé kò ní dákẹ́ lọ sí bank ẹ lọ máa yá owó, because at the end of the day, the interest rate yẹn gan lè pààyàn.
Mi tẹ́ ní collateral.
I've been there severally. Interest rate bank ó lè pààyàn. So I thought about it and I said there's no harm tí mo bá introduce yín sí chairman mi, because I work with a construction company and most times our company a máa ń partner pẹ̀lú àwọn other company láti execute, especially federal government project tó bá wà, tó bá tóbi bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ involve large sum of money.
Oh,
Ṣó yé yín? So tí ẹ bá mind, mo lè introduce yín sí chairman wa and I'm sure he will be able to do something.
in fact, I'll be glad. I so appreciate it. Sherry, I don't understand. Kọ́ ló máa ṣàánú èèyàn ni. Nígbà ló ṣe máa rówó ẹ̀yin máa rí contract gbà. Ó dẹ̀ raise fund láti execute ẹni máa dógún.
Mo understand. As a matter of fact, I can really relate with you. But I'm gonna need the help from you. Mo máa need yín kẹ́ fún mi ní details contract yẹn. So mo máa lè ṣe background checkings mi and see if it's genuine and if you are the right man, if it's very certain that you're gonna get the job. You know, because mi ò ní fẹ́ ṣe nǹkan kakàn kówó lórí nǹkan, at the end of the day kó má jẹ́ mi.
No.
I won't wanna do that.
No, ṣe bí tí n bá ti fẹ́ náà láti assist me. I will definitely do anything to get the contract.
Okay, that's okay.
So, how do we?
I think let me give you my card now. For your card, let me see. So from there we should.
Wọ́n fẹ́ award contract yẹn ní 500 million. Kẹ́yẹ nígbà tí ẹ ṣe gbogbo calculation gbogbo àwọn instrument yẹn, ó máa tó èlò tí wọ́n máa ná sí kìíní.
Yes, boss.
Boss, at the end of the day, tá ṣe gbogbo estimation iye tá máa need fún execution contract yẹn, it fall between 150 million to 170 million.
Kàṣà ní 150 million.
Yes, boss.
Okay, good. Ó túmọ̀ sí pé profit tá a máa rí lórí ẹ̀ ó máa lọ bí 350 million.
That should 350, yes. I think by the end of the day, tá a bá máa fi san gbogbo àwọn fees tó yẹ ká san, then other bills tá settle, we should arrive at approximately 320 or 330.
Oh, good. No problem, gentleman. No problem. N ta máa ṣe fún ẹ ni pé àwa máa wá bí 70% of the money láti kó sílẹ̀ fún ẹ. Ìwọ náà máa gbìyànjú láti wá bí 30% of that money láti fi execute business yẹn. Ìyẹn kọ́.
Sir, ṣe rí nǹkan tó gbé mi débi náà ni pé mi ò ní access sí phone àti lè pé bóyá mo fẹ́ handle contract fúnra mi. Ṣe rí ti 30% yẹn, sir, tí n bá ní pé bóyá mo ní síbì kan, mo ń parọ́ ni. Ṣe rí láàrin one week tó wà lẹ́yìn, mo lè raise 20% tí n bá sáré síbi sáré sàn. Torí pé mi náà dẹ̀ fẹ́ lose contract yẹn, mo ṣe ní kí n partner pẹ̀lú yín. Mo ti explain fún un tẹ́lẹ̀.
Ok. Ẹ jẹ́ àṣẹ máa wò yẹn náà. Ìyẹn ò ń ṣe problem. Àbí?
That's all, that's all, that's all.
Ìyẹn ò ń ṣe problem. Because mo fẹ́ kí ìwọ náà feel impact ẹ̀. Ṣé you understand? Kì í ṣe pé problem ni a lè kó gbogbo owó tá a fẹ́ fi execute ẹ̀ sílẹ̀. But a kàn fẹ́ kí ìwọ náà gbìyànjú wá bí 30%. But tó bá rí above 20, I think it's okay to.
That will be fine. That will be fine. Yeah.
The next one is this. That means ṣe nísìnyí ṣebí kì í ṣe pé tí submit any document sí company yẹn. Wọ́n kàn fẹ́ ká mọ̀ nítorí wọ́n ti jẹ́ káwa mọ̀ pé ìwọ ló wà náà máa award contract yẹn fún
Nǹkan tí mò ń tọ́ láti explain fún yín náà nìyẹn, sir. Ṣé mi ò lè parọ́ fún yín. In-house person tí mo níbẹ̀ yẹn ló jẹ́ kí kó yé mi pé he can actually help me with that contract. Torí mo ti ṣàwọn contract pẹ́pẹ́pẹ́ kéékèèké fún wọn ní company tó dẹ̀ like ẹ̀. Wọ́n like iṣẹ́ wọn mi gan. So in-house person tí mo níbẹ̀ yẹn ló jẹ́ kí n mọ̀ pé mo máa need a well-established company tí profile wọn pé ìyẹn jẹ́ kí èmi wá sí.
company. Lẹ́yìn ti ṣàlàyé everything fún mi. Ó ti ṣàlàyé. Ó túmọ̀ sí wípé now company ti wá, orúkọ company wa náà fi máa award contract yẹn. Then ó túmọ̀ sí pé tí wọ́n bá máa sanwó fún wa ní check lórúkọ company wa, inú account wa ní owó máa lọ nìyẹn.
So sir, tí wọ́n bá wá sanwó yẹn sí account tí orí company mi yẹn, kò help mi, kò dẹ̀ build profile mi. Ṣé èmi ò tiẹ̀ care nípa much nípa pé profit iṣẹ́ yìí much bẹ́yẹn. Mo lè afford láti share pẹ̀lú yín bẹ́yẹn sọ pé 70-30 yẹn. But sir, ẹ jọ̀ọ́, favour kan tí mo ní tó dẹ̀ wà very very important sí mi ni pé kí company owó yẹn kó wọlé sí company account tèmi, so I tún lè boost account àti profile mi. I mean, for subsequent jobs.
Mr. Juwon, Mr. Juwon, ẹ má yà láìmoore. Ẹ má yà láìmoore. Look, my boss is just trying to help you. We are only trying to help you here.
I know, I'm only explaining to him.
Ẹ bọ́ tí máa ṣe kọjá tí ń ṣe bó ṣe ju bóyá yẹ lọ. Ẹ̀yin náà ẹ wò nǹkan tó bá mú wa tí a bá fi orúkọ reputable company wa tàbí tá fi bid for contract, automatically àwa la máa gba owó nìyẹn. Ẹ wo, máa fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ o. Ṣé ibẹ̀ ṣé wò wá yìí? Àìmọye multinational company tá a ti bá transact business tí ò dẹ̀ sí wàhálà. Ẹ wò, máa fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ o. Ṣẹ́rí, as soon as tí a bá ti execute iṣẹ́, a máa remit profit tí yín fún yín, kò dẹ̀ ní sí problem. Ok, mo ti mọ nǹkan tó ń ṣe yín. Màá fẹ́ kẹ́ chill. Ṣé mo pé first time wà lélẹ̀? Tó bá dẹ̀ ti di second time, ṣó yẹ yín, a lè wá fílẹ̀ fún yín. But for the first time, àwa ní carrier company wa ló ní reputable. Ṣé mo now you should know your apart.
Mo ti ẹ̀ feel pé gentleman yìí máa jẹ́ ẹnìkan tó understand tẹ́lẹ̀ ni.
No,
And if not for her tí ó gbérò wá bá mi, àwa ò ń ṣe room báyìí. You see, company tiwa ti big jù lé lọ. How much is the money? Èló ni contract wọ́n award fún yín? 500 million.
Mo ti ẹ mọ̀ ohun tó tún ṣe mí náà ni pé mo ti bá wọn.
Kò ní sí problem, mo ti sọ fún yín, just chill.
Oh God.
There won't be problem.
Àwọn Kébàdó company mo bá deal last wọ́n dà mí náà ní.
Are you okay or not?
Gbogbo wa la mọ̀ wípé Kébàdó wà reputable, wọn ní good image. Gbogbo wa la mọ̀ yẹn náà.
Ah, well. Ó dà pé mo fẹ́ ní headache díẹ̀.
Oh, sorry, boss.
I'm sorry, sir.
Sorry, boss.
Bóyá kó bá mi get pain relief kẹ́lẹ́ máa lọ, kẹ́lẹ́ jọ máa lọ padà sọ.
Oh, okay.
No, mo ti wá pẹ̀lú sir. Mo ti wá pẹ̀lú ẹ̀.
It's fine. It's fine.
No,
You're fine, right?
Wọ́n dẹ̀ ti wà okay pẹ̀lú percentage tá a sọ pẹ̀lú ẹ̀ tí wọ́n bá ti sọ yẹn tẹ́lẹ̀.
mo ti wá. Bẹ́ẹ̀ everything ó wà okay bẹ́ẹ̀ sir.
Uh-huh.
Okay.
Nítorí àwọn àlàní 70% and you are taking 30% of it.
30%.
No problem.
Ó dùn mí gan o. Honestly, ju wọn, ó dùn mí gan torí pé ó jẹ́wọ́ ni. Ẹ kí ni problem? Kí lówó pàǹtí lówó náà? Wọ́n sọ fún ẹ wípé mo travel, kò jẹ́ kí n dé. Ṣe bébì náà mo ti dé yìí? Ó wá mess up, ó mess around ní gbogbo street wa, gbogbo ààrẹ náà mọ̀ pé company wa ò ń ṣerú company bẹ́ẹ̀ náà. Impression wo ló ń fún àwọn aráàlú lórí wa? Ṣé pé a jẹ yín lówó ni àbí àṣìṣe àsanwó fún yín or what? No, listen, mi ò fẹ́ kó bà reputation company tiwa jẹ́ o. Honestly, ọ̀tọ̀ ni ohun tí mo ti rò bí o pé tí n bá rí ẹ, ó kàn jẹ́ pé ojú ọmọ tí mo like bí mo ṣe ń rí ẹ, ọ̀tọ̀ ni ohun tó yẹ kí n ṣe. How much is the money? Ẹ lọ lọ́wọ́. Gbogbo wọn náà wọ́n sọ fún ẹ pé tí n bá ti dé o, wọ́n á fún ẹ lówó ẹ. Kí ni big deal? Ó wá pariwo.
Ẹ sà, ẹ wo bí ìlú ìṣọmọdé mi ṣe bèbí náà. Ṣé mo pé láti àárọ̀ tẹ́ sọ̀rọ̀ mo dákẹ́ ni?
Means what?
I'm coming up on over ẹ lọ. Kí ló ṣe? Mi ò wá ṣe níbí lẹ́nu. Mo mú ìní wa nù. Bẹ́ẹ̀ ni mo sọ. O ẹ̀ tí mọ̀ bóyá kẹ́ ẹ check CCTV ẹ máa ráwọn boys nísàlẹ̀.
But Mr.
Yes!
Juwon, what is the meaning of all this?
You want to know the meaning of all this?
Yeah, what is the meaning?
I brought a contract to your company.
Ẹ bọ́ à sọ pé àní fún yín ní owó yín. I told you severally, my chairman has been out of the country.
Will you keep quiet? Tún sọ pé kí n sùn lẹ́kọ̀ọ́ sí. Tó bá bí ẹ̀dá sọ pé ní sùn lẹ́kọ̀ọ́ tí màá gbà ojú ẹ̀. Màá fẹ́ lọ ọ̀gá ẹ̀. Àbúlé ìyàwó rẹ̀ ni. Ṣọ́ọ̀ṣì mi ni. Ẹ sà, ẹ wo bí èmi mo ní contract. Àìrówó ṣe ló jẹ níyàrá. Mo dábàá yín ẹ help mi, ẹ ṣe kíní kan, ẹ fọ ọgbọ́n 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 ẹgbọ́n sọ́wọ́ tó sìn. Yóò tó ẹ̀kẹ́ ẹ̀ lọ ẹ̀ lọ ẹ̀ lọ tó ẹ̀kẹ́ ẹ̀ lọ ẹ̀kọ́ owó sákò ẹ̀ fẹ́ fi ṣe àmì torí kíni.
Ẹ bọ́ à ẹ bọ́ à sọ pé à.
Ṣé wọ́n bẹ̀ bọ̀ lọ́wọ́ ni mo tọ́lọ́ lọ́wọ́ yín ni?
Ẹ bọ́, calm down now. You we are all civilized. Let's just settle this amicably.
Tún sọ calm down lẹ́ẹ̀kan sí tí màá lè gba ojú ẹ̀. Sọ pé calm down lẹ́ẹ̀kan sí tí màá lè gba ojú ẹ̀.
Ẹ bọ́, Mr.
Màá lé ọ̀pọ̀ kọ́pì yìí. Ẹ sà, mo fún yín bẹ́ẹ̀ kò pè wọ́n.
Chairman, can I please call the security?
No.
Pè wọ́n kí gba àwọn tèmi kọ́ wọlé.
Hey.
Káyọ̀ pọ̀lì bàjẹ́ síbi.
Hey, no, ayé ẹnì kankan ò lè bàjẹ́.
No.
Ok, ẹ wo ẹ sà, ẹ sà.
Mr. Juwon, you need to calm down.
Mo pẹ́ jù mí lọ. Ẹ lówó ẹ léyìn ẹ lè lóògùn ẹ ní ògùn kan lè ní. Àbí? Èmi náà ní Ọlọ́run. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ ṣe rí pé wọ́n ló jẹ̀bi. Ara àwọn nǹkan tí mo sọ fún ẹ the other time ni. A láti mọ irú àwọn èèyàn tá a máa introduce company wa. Gẹ́gẹ́ àwọn ìṣaláriwo now. Listen, ó máa gba owó ẹ̀, ó máa gba owó ẹ̀. Cool down.
Ẹ wo bí, ẹ wo bí.
Ó máa gba owó ẹ̀.
Mi ò ṣeré pẹ̀lú.
I know.
Mo fún ní 24 hours. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Kí ni ó ń gbà? Tí bá lọ́wọ́ mi gbà.
Even before then.
Ọ̀rọ̀ yìí o, mo ti ṣe fẹ́ǹsì máa yín, wọ́n lẹ̀ burú gan.
Èmi.
Wọ́n lẹ̀ sọ́wọ́n ní wọ́n lẹ̀ yàwó gan. Màá ṣe kó mi kan yàwó rẹ̀. Bẹ́ẹ̀ sọ fún yín.
Irọ́ ló ń pamọ́.
Wọ́n pa ọmọ yín, ókè, mo dá lójú. Tí ìwà ló 24 hours. Ṣé mo pé ìṣubú ọmọdé máa da, aṣubú, àdìde, àwòwájú. Ìṣubú àgbàlagbà mi ò dáa rárá. Ẹ̀ ṣubú ẹ̀ ní lẹ́yìn mi.
Mr. Juwon.
Wọ́n á pè mí lẹ́kọ̀ọ́ bá fi ẹ̀mí wá gbá etí ẹ̀. Fún wa ní àwọn olè gbòòrò.
Mr. Juwon. Mr.
Mi ò mà rí.
Ọjọ́ tí n bá tún rí ọwọ́ ẹ̀ nínú aṣọ àwọn ọmọ yìí, àbí o gbé báàgì wọn, àbí o mú nǹkan wọn kankan, wàá rí nǹkan tí màá ṣe fún ẹjọ́ ẹ̀.
Mọ́mì, kì í ṣe ẹnìkan mo ń wá pint mi.
Ah!
Ọ̀rọ̀ mọ́mì, èmi náà wá yẹrin mi o.
Ah! O tún ká pátá tó yìí. Ṣé ó fẹ́ di abẹ́ǹsì ni?
Mummy, mi ra Benz, mummy, mo kàn sáré fi ṣe kíní ní Instagram now. Earring ẹni mo lò lọ́sàn-án ìwá wá wá.
Tọ́yì, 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 bẹ́ẹ̀ mélòó ni mo pè ẹ́?
Wá.
Ọjọ́ tí mo bá tún rí aṣọ wọ́n ojú tí mo dì í, tí báyìí àti mo sì bá yín bí, màá kó bàtà yín bò yín lórí ni. Ah! Ah! Can you imagine? Owó ṣáà ní kó má bínú.
Ṣáwọn ọmọ yìí ò ní fi wàhálà pẹ́ báyìí?
Ọlọ́run
Ṣé ní fún wọn ṣe ni? Orí family problem tó kó lé mi lórí báyìí. Mi ò lè ra indomie sílé kó wà ó wá tún wọn nǹkan tó pọ̀ ní tó bá lo àwọn indomie yẹn tán, àtúnṣe àtúnjẹ.
Are you serious?
Imagine, ó máa kókó lórí àtúnṣe àtúnjẹ. Kókó tí èyí mi mọ́ báyìí. Ó tún mú pátá àbúrò ẹ̀ tó fẹ́ ra bẹ́ẹ̀sì pẹ̀lú pátá ni.
Nǹkan tó surprise mi ìgbà tó ń sọ pátá kó má dìpọ̀ máa tún máa wọ pant àti bra, ṣé ìbò ń wọ jáde ṣá? Báyọ̀ pé máa ní láti mú lọ fún check up o. Ó jẹ́ ká sáré sọ nǹkan tí mo bá wá. Ọ̀rẹ́ mi, wo nǹkan tó ń dùn mí, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ Chief Adéwálé, kí la fẹ́ ṣe sí?
Ṣé kí n má parọ́ fún ẹ? Ọ̀rọ̀ chief yẹn ó tojú sú mi. Kò sí nǹkan tá a lè ṣe sí náà bẹ́ẹ̀ yẹn. Nígbà tí kì í ṣe pé a ní evidence, a kàn lè barge into him like that pé a fẹ́ arrest ẹ àbí a fẹ́ ṣe anything fún ìgbà tí ò ṣe pé a ní evidence. Kíní gan barrister, mo ṣe pé barrister lánàá, ọ̀rọ̀ evidence náà ni barrister náà ṣì ń sọ.
Babe, ṣé òun try láti sọ fún mi nísìnyí pé pẹ̀lú gbogbo òfin tó wà ní ìlú wa yìí, kò sí nǹkan kan tẹ́lẹ̀ fi nail chief?
Kò ń ṣe wípé kò sí òfin tó di but without evidence kò sí nǹkan kan tá a lè ṣe. Èmi náà mo dẹ̀ tuntun wá rò wípé bóyá kí wọ́n kó disguise lọ sílé wọn.
How?
Bóyá ṣùgbọ́n tó bá dé pé wọ́n ní bí document tó fi transact business yẹn, àbí o ní photo, àbí o ní anything tó bá mọ̀ pé o lè fún as evidence, àwa lè tender pé okay o, nǹkan báyìí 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 la fẹ́ fi ṣe understand.
Ó mọ nǹkan ní sùúrù, tó bá jẹ́ pé mo ní evidence or anything, mi ní sọ bí kẹ́ máa bá mi wà náà. Mo ti pe gbogbo family, mo ti pa àwọn ọ̀rẹ́, kò sí anybody tí mi ti pè. Gbogbo wọn làwọn ò ní anything tó tẹ̀lé connect ẹ pẹ̀lú chief yẹn, ṣùgbọ́n ò dẹ̀ sọ anything fún mi kó tó kú.
Nígbà tí kì í ṣe wípé jù wọ́n ní evidence kankan, tó bá lè disguise wọ́n lé chief yẹn, bó tẹ̀ jẹ́ pé wọ́n máa employ as house help ni, ó sì wà okay náà. Ó mọ̀ pé wọ́n sìn wá ní access nínú bedroom wọn, ó lè rí file àbí bó tẹ̀ jẹ́ picture, anything tó bá dà wọ́n àti jù wọ́n papọ̀, tó bá ti fún àwa, fi gbogbo ìyókù sílẹ̀ fún mi.
Ah, láì ṣe pé mo jẹ́ ọmọ oní tíátà, báwo mo fẹ́ dédé wọnú ilé chief? It's very dangerous and it's risky.
Risky and dangerous yẹn gangan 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 bó ṣe rí pé ló ṣe rí fáwa náà, because bí mi ṣe wáyé sí, certificate mi wà at stake. Mi kàn lè kàn lọ sọ pé okay o chief o, ẹ̀yin lẹ ṣe báyìí báyìí o, ẹ̀yin lẹ ṣe báyìí báyìí o. Ẹ̀bọ̀ tí wọ́n bá lè fi ọgbọ́n gbọ́n wọnú ilé wọn sìn, tó bá ti ní access nínú ilé wọn, kò sí wàá rí nǹkan kan ṣáà ní. Tó bá ti fún àní evidence ẹ fi yókù sílẹ̀ fún mi. Mo promise ẹ pé everything ni màá ṣe.
Kí ni mo fẹ́ ṣe ń sìn báyìí? I'm tired. Kí mo fẹ́ ṣe báyìí? Mo fẹ́ ṣe báyìí.
Wo ọgbọ́n òkè tó láyé àwa ló fún mi. Bá a ṣe sọ yẹn náà ni wàá ṣe ṣe.
Ayédògbò, òkùnkùn ṣú. Ayédògbò, òkùnkùn ṣú.
Ìtọ̀nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o. Ìtọ̀nà tó borí òkùnkùn, òun ni mo fẹ́ nínú ayé mi o.
Òkùnkùn ayé má ṣe borí ọkàn má ṣe borí ọkàn mi. Ayé má ṣe borí ọkàn mi o. Bàbá. Òkùnkùn ṣú, òkùnkùn ṣú báyé yìí tá a wà yìí. Ayé òkùnkùn lámì gbé. Èdùmàrè kó.
Daddy yín, wọ́n ló pa ọkọ mi tó rán ọkọ mi lọ sọ́run àrèmábọ̀. Your father is wicked.
I can't allow you take my husband away.
Sorry, sorry. Wọ́n mi ẹ̀ kóra ilé màá, wọ́n mi ẹ̀ jọ.
My father, please, my husband. My father, please, oh, mommy.
Daddy. Ẹ máa fi mọ fún ẹ lẹ́sẹ̀ o.
Please.
Èésù wọn. Rere ló máa pé o.
Ìgbà tí gbogbo ọdún tó wá rí bóyá rí báyìí.
Ìwà ìkà èésù wọn.
Kí ló fẹ́ ṣe yìí sí? Education wa. Lọ ibẹ̀.
Àwíṣe. Ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Ohun tá a foni ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Rere ló máa pé o.
Gbogbo owó yẹn fún Kudi. Owó makes me flex, you know?
Ìwà ìkà èésù wọn. Àwíṣe.
Ìgbàgbé fún orúkọ báyìí lọ.
Ẹni táyé bá yẹ lẹ́ni,
No!
kó má ṣe bí Elédùmarè.
No!
Ẹni táyé bá yẹ lónìí, kó má ṣe bí Elédùmarè. Torí bá ti dúró nínú fọ́tò la máa bára wa. Ìtànjẹ ò sí.
Congratulations, ọ̀rẹ́ mi.
Ó ṣe
Wo tó bá ń gbọ́ ẹṣin nínú mi kò ní kọsẹ̀.
because
Ah, I'm so happy for you.
I'm telling you, wo kò sẹ́nibodì tó wà around chief tó tiẹ̀ lè suspect ẹ̀ at all. Èmi gan at a point mo ti rò pé bóyá mo kàn ń ṣe iṣẹ́ lásán ni, bí àmọ̀ kan wádìí òfo ni, because gbogbo èèyàn ṣáà sọ pé chief o is very nice, chief o ó good. But
I give it to you. O try, o try gan. Báwo wà ní kí ni next thing báyìí?
ìwọ ni kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ni ìtànná mi. Ìwọ ló jẹ́ kí n rí gbogbo evidence tàbí unravel gbogbo mystery behind ikú jọ.
Wo ọ̀rẹ́ àti dúpẹ́ ara ẹni. Kí wà ní next thing báyìí?
Ọjọ́ Monday ni mo kí n wá gba gbogbo ẹ̀tọ́ mi padà. Wọ́n náà máa ta gbogbo properties yẹn. Wọ́n dẹ̀ máa freeze account ẹ̀. So by Monday, I should be able to get everything.
Ó better, ó better. In fact, ó yẹ kó máa jókòó máa yọ̀ ní. Tó bá possible gan, ó yẹ kó lọ sí church kó ní kán gbégbá ọkọ̀ kan máa jó tẹ̀lé ẹ lẹ́yìn.
Àbí kí n gbé pàtó kí n máa jọ. Ah, that reminds me. Àwọn àbúrò ẹ̀
Àwọn yẹn mọ̀ wá ń gbé.
jọba mi. Kò sí ṣàbùn fún mi.
Tọ́yìn! Bọ́ tàbí kò káwọn àbúrò ẹ̀ láti tó máa ṣe fẹ́ràn wọn ṣẹlẹ̀.
Ṣáà jẹ́ kan wà ní.
Tọ́yìn! Ó yá máa bọ̀ pẹ̀lú àwọn àbúrò ẹ̀.
Yes,
Wo wàhálà wọn pọ̀ ní ìfẹ́ problem. Ó rí bó ṣe ń bọ̀. Sórí sórí ó máa kápá sókè ìgbéraga ẹ̀ pọ̀.
No, báwo ni màdé? So, nǹkan tí mo fẹ́ sọ lójú mi, ilé mi, mo pé jù wọ́n ti kú. Kò sí nígbà tí mo bàbá mi ṣe, kò sí ẹ̀gbọ́n tí mo lè máa bá sọ̀rọ̀ àfàjà. Mo ní ìdí ẹ̀ tó máa lè keep company mi.
Wo ọ̀rẹ́ ò ní fọmọṣẹ́ wèrè. Ó yá ẹ lọ kó báàgì yín.
Mi ò fẹ́ gbọ́dọ̀ ní Indomie o. Torí mi lè jẹ́ kí èèyàn kan wá sí gbogbo Indomie ní ilé mi tán. Kí èèyàn kan máa kó pants mi, kí èèyàn kan máa kó bra mi, kó wọ gbogbo aṣọ mi, costume mi, kí n má lè ya picture mi ní jẹ́jẹ́jẹ́jẹ́, kí n máa bára mi gbogbo aṣọ mi ní orí Instagram.
Ṣé rí rẹ̀?
Ah, èmi ò fẹ́ gbọ́dọ̀ Indomie kan dúró.
Ṣé rí rẹ̀ báyìí? Onírà.
Creativity.
Ẹ̀yin méjèèjì, creativity, ẹ tó sọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn, ẹ̀yin máa lọ jàre. Báyìí darí.
Ẹ wo ò ní ṣe orí burúkú mo ṣe sọ.
Ẹ̀
Ṣé kò ṣe wà kò sí nǹkan tí mi fẹ́ fi ṣe. Kíá tí bá dá bàtà bọ́ ẹ lórí àbí
wà máa fún ẹ lówó, ṣòtúbọ̀ send account details ẹ sí mi, máa send owó sí ẹ.
Thank you very much.
wọ́n bá tẹ̀lé wọn lọ́ní o, kó má tẹ̀lé wọn ó tún ṣàkọ.
Kò lè tẹ̀lé mi, dúró tẹ̀lé ẹ.
Tó borí o.